Ọrọ̀ ajé Nàìjíríà bá fẹ́ dára, a gbọ́dọ̀ padà sí iṣẹ́ àgbẹ̀, Ọba Abdulrasheed ló sọ bẹ́ẹ̀. Látàrí bí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe dẹnu kọlẹ̀ lóde òní, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń wá ọ̀nà àbáyọ láti lè ní orílẹ̀-èdè tó dúró re. Lásìkò tó ń bá iléeṣẹ́ Kaftan TV Yorùbá sọ̀rọ̀, Ọba Abdulrasheed Usman tó jẹ́ ọba Yorùbá ní agbègbè Dutse Alhaji ní ìlú Àbújá ṣe àlàyé ọ̀nà kan gbòógì láti bọ́ nínú ìṣòro ọrọ̀ ajé wa tó dẹnu kọlẹ̀. Akọ̀ròyìn wa Samuel Ogunlékè tó wà níbẹ̀ jábọ̀ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́.
Ọba Abdulrasheed Usman tí ó jẹ́ ọba Yorùbá ní Dutse Alhaji ní ìlú Àbújá sọ ojú abẹ níkòó lásìkò tí ó ń bá iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀. Kábíyèsí ní ọ̀nà kan ṣoṣo láti ní ọrọ̀ ajé eléyìí tí ó dúró re bíi ti àtẹ̀yìnwá iná ní kí a padà sí ìdí iṣẹ́ àgbẹ̀. Kábíyèsí ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà ni kò mọ ohun tí wọ́n ń pè ní ọ̀gbìn rárá bí tí kò mọ̀ lóde òní.
Ẹ káàbọ̀ sí ààfin ọba Yorùbá ti ìlú Dutse Alhaji, Bwari Area Council, FCT Abuja. Orúkọ tèmi ní Alhaji Abdulrasheed Usman, ọba Yorùbá ti ìlú Dutse Alhaji. Ọmọ bíbí ìlú Ẹdẹ ni mí. Àwọn bàbá wa sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọn ò ní tẹnugbó bí ọwọ́, èmi náà ò ní tẹnugbó bí ọwọ́. Wọ́n ní nítorí orí bó ti rí òun bó ti rí náà nù. Ní ìgbà ayé àtijọ́, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé, wọ́n mú iṣẹ́ àgbẹ̀ ní ọ̀kúnkúndùn. Kódà ní iléèwé, ńgbà táwa lọ iléèwé alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ ní ọjọ́ Wednesday tá à ń pè ní ọjọ́rú, à ń ṣe garden. Ǹjẹ́ a ní garden ní school, ní primary school dépò secondary school mà lónìí? Bọ́ ọ bá bí ọmọ mi léèrè ṣe pé nbo la ti ń rí iṣu, á ní wọ́n ń ka lórí igi ni nígbà tí òde korí.
Kábíyèsí tẹ̀síwájú wípé tí a bá wo àsìkò ìṣèjọba ààrẹ àná, ìyún Ààrẹ Musa Yar'Adua àti Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, Operation Feed the Nation náà ni ó fún àwọn èèyàn ní àǹfààní láti dáko léyìí tí ó mú kí oúnjẹ pọ̀ yanturu. Kábíyèsí tún ṣàlàyé wípé àìmú iṣẹ́ àgbẹ̀ lókùnkúndùn àti gbígbé ara lé owó ju àwọn ènìyàn àti ìfọmọnìyàn ṣe lọ náà ni ó mú kí ètò ọrọ̀ ajé wa polúkúrúmuṣu báyìí. Bàbá tẹnumọ́ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo eléyìí tí a ní náà ní kí a padà sí iṣẹ́ ọ̀gbìn, nítorí pé láìsí bẹ́ẹ̀ kò sí ibi tí a lè bá yàrá já.
So a gbọ́dọ̀ padà sí tàtijọ́. Ẹ rí i pé Operation Feed the Nation ní ayé bàbá wa Ọbásanjọ́ àti ayé Yar'Adua, kálukú ní ìdákọ́ńkọ́ nǹkan ọ̀gbìn lẹ́yìn ìkùlé, à ń jẹ, à ń mu, à ń yọ̀. Gbogbo wa la sá fún oko báyìí, gbogbo wa là ń wá white collar job. Ilẹ̀ sì ní láti ìlú Àbújá títí dé Ìbàdàn, inú igbó ni. Kí ló dé tá a dáko? Tí ebi bá sì ti kúrò nínú ìṣẹ́ ìṣẹ́bùṣe, ọrọ̀ ajé tẹ̀ ń sọ pé ó polúkúmuṣu, ebi kún nǹkan tó ń fa àìṣedéédé àti ìwàkiwà tí àwọn ọ̀dọ́ òde òní ń wù. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí èmi bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba ní ṣíṣe 1973, mo wá ń gba ₦26 tí wọ́n ń pè ní £13 ńgbà náà. Ó tó mi jẹ, ó tó mi mu, mo tún dájọ́. Kí ló wá jẹ́ orí bẹ́ẹ̀? Nítorí pé a ti mú ètò orílẹ̀-èdè yìí àti ìlọsíwájú orílẹ̀-èdè yìí ní ọ̀kúndùndùn ju owó lọ. Ṣùgbọ́n ní ìsìn lóde òní, owó lọ́lọ́run ọba wa, owó là ń bọ.
Samuel Olúbáyọ̀ Ògúnlékè ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Kaftan Television.